First thing first, you look like someone that needs Christ. You need to be saved. I cannot give you what I do not have, but I know that if it makes you feel better, everybody has trying times. Everybody has one or two things that they are begging God, kneeling down, wailing for, crying for, to do for them. That if that thing happened, it will make them live a life of ease, to make their life better, to make their life more colorful. See this clothes I'm wearing? See that it has colors. But you know there's still color yellow, there's still color green. So all those other colors, if God adds it to your life, it can only make it colorful. For good things to stay good, you need God. For bad things to turn good, you need God. I don't know if you're a Christian or you're a Muslim. Whichever religion you find yourself, please try to have a personal encounter with him. We're not going to cast you out here. We don't do that here. The fact that you do not know how to give love, or you don't know how to show love, or you don't even know what love is. See, you cannot give what you do not have. What has happened has happened. The repair is in your hands. The action might not be your fault, but the reaction will be your fault. This is just like a tip of the story of your life. We understand. But according to this story that you have told us, I don't think you've ever had a better yesterday than the one you have with this man. And like you said, when he still did whatever he did with your friend, he still continues to be a good husband to you. He still continues to be a good father to your child. It's the best time you've ever had on earth. So we cannot tell you to leave him. We can only tell you that it might take time for your heart to heal. It might take time for your heart to heal. It might take time for you to experience love. It might take time for you to be able to identify love and be able to give love. But pending that time, this man is the best option that you have for now. If you don't want to go back to being your old self, I think the best you've ever had is with this man. If anybody lies to you that there's any perfect man anywhere, it's a lie. People cover themselves up. They don't come out to tell you. Ah, mi mà tún ríru eléyìí rí ọ̀fìn dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan kan tí ò ṣẹlẹ̀ rí. I'm not siding the man. I'm not clapping for him for treating you the way that he did. But it's the best chance you have for now. My sister, you have to stick to that current position that you are because that's your best bet. But while you're there, why don't you try to empower yourself? You want to go out and look for a job, if you want to learn a trade, if you want to do something, get your hands dirty. The good dirty. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n lówó lọ́wọ́, wọ́n ní ọ̀rọ̀ lọ́wọ́. Bàbá wọn sanwó school wọn, everything wọn ló pé. Yet, by their own choice, they chose to become prostitutes. They chose to become runs girls. They chose to give their self out to men. They chose to sell their body for money. So your own case, it was not by choice. It was life that happened to you. You didn't know any other way. Raped at the age of 12, and it was too early to be introduced into things like that. That's the only way that you've ever known. Find yourself, because I feel that you have not really asked yourself, what do you want to be? What can you be? So many people with cases that are worse than you, and they still became something in life. They were still able to gain resilience from everything that they've been through, and they were still able to sprout real good. 100% reliance on the man. Anything can happen. Tó bá ń gbọ́ gbégbègbè, ó ní láti gbé. Àwọn tó tán tán nífọ̀n tán lè kanná gan, wọ́n ń gbé gbègbè. Do something. Nǹkan tó ń dùn àfẹ́ kó bàjẹ́, but tó bá lọ yíwọ́ ńkọ́? If that man tó bá ní pé òun ò ṣe mọ́ ńkọ́? Ó tún máa padà sẹ́sẹ̀ àárọ̀ ni. We don't want you to kill yourself. We don't want you to kill your child. Life is very precious. We all have what we are begging God, crying in midnight, praying for, pé kọ́lọ́run ṣe fún wa. Ṣáà wá para wa ni? À para wa. Because a mọ̀ pé position tá a wà yẹn náà, ẹlòmíì náà tún wà tó yẹ pé tó máa ní kó gbẹ́bọ lóru torí position yẹn, ó ready láti gbé. You didn't start to feel hurt for your husband for what he did before he did what he did. The hurt that you have in your heart, it has started since you were a child. You hated men right from time because you felt like you had to sleep with them to get money. They were not just being of help to you except you give them your body. Do not transfer that hatred to your husband. If he's trying to make up with you, if he's trying to say, "Oh, I'm sorry, I'm not going to do that again, da, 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 da." What other choice do you have, my sister? If he's not eating you, if he's not abusing you, please do not go back to your old self. Right now, there are some churches, they will say they are teaching people IT, how to go into affiliate marketing and all that. Why don't you try to learn something? Empower yourself, because it's only the Holy Spirit that can give peace that passes all understanding. No man can give you peace. O ọkọ téèyàn gbójúlé kó jẹ́ pé òun ló máa wipe tears èèyàn, ìgbà míì gan òun ló máa mú ẹ sunkún. Bàbá tó gbójúlé tó ní pé òun ló yẹ kó wipe tears yẹ, ìgbà míì òun ló máa mú ẹ sunkún. Ìyá tó gbójúlé tó yẹ pé òun ló yẹ kó kín ẹ lẹ́yìn, ìgbà míì òun ló máa ṣe elénìní ẹ. Àbúrò àbẹ̀gbọ́n téèyàn bá gbójúlé, kó sẹ́ni tó tó gbójúlé tọ́lọ́run, Ọlọ́run nìkan ló tó gbójúlé.
Òun nìkan ló lè fún ẹ ní ìfọkànbalẹ̀, ìdùnnú. Òun nìkan ló lè dáàbò bò ẹ́. Òun nìkan ló lè jólùpèsè fún ẹ. Òun nìkan ló lè ṣe ẹ́ bí ẹyin ojú ẹ. So you have to find God and see him. You personally, I cannot give you what I do not have. This is what I have. I have God, and that's all I have. I don't have anything apart from God. Kò sí obìnrin náà tó fẹ́ bí, kò sí ọkùnrin náà tó fẹ́ bí. They have what they are going through. Sometimes wọ́n máa rò pé àbóyá kan end the hell. No, it is only the Holy Spirit tó máa fi lè jẹ́ kéèyàn wò ó pé no, he will give you peace, peace that passes all man's understanding. Táwọn èèyàn àgbà á máa wò ẹ́, wọ́n á máa wò pé kí ló ń ṣe léyìí tó yẹ pé inú ẹ̀ kàn máa ń dùn all the time, kí lẹ̀ tí ló tiẹ̀ ń dùn nínú gan. No, it is only the Holy Spirit that gives that kind of joy. It is only the Holy Spirit that gives that kind of peace. My sister, find an encounter with God. Don't leave that man, no. For now, is the best bet that you have. If he helps you out to talk with him, sit him down, talk with him. See, I'm deeply hurt. Sometimes I always advise that we don't tell our man everything about our past because sometimes they will use it against you. Ọkọ tó fẹ́yàn níṣu lọ́kà gan. Má jẹ́ kí n tàn ẹ́, kò ń ṣe everybody ló máa ṣe wedding fún. Má jẹ́ kéèyàn kan lọ fi ṣe gbàgbàrà fún ẹ. Kò ń ṣe everybody ló máa sanwó orí ẹ̀. Kò ń ṣe every you know the kind of family that you have. Ẹlòmíì fúnra rẹ̀ ló máa sọ fọ́kọ ẹ̀ pé wo, òun ò tí ì ready láti ṣe nǹkan orí, ṣáà jẹ́ káwọn fi ra wọn pamọ́ sí bíbá, káwọn máa take care ara wọn, peace tóun ní ó pay òun. So that's why I'm telling you pé the fact pé kò tí ì ṣe nǹkan kan lórí ẹ̀, though biblically àbí even Muslim wise, whatever religion that you're doing, ó tọ́nà láti ṣe. But if you know nínú ọkàn ẹ, tó bá mọ̀ wípé kó o fi orí ẹ pamọ́, òun ló máa fi wà okay for now, it's left to you. The way that I'm seeing that your message, please, find God and God will help you. The Holy Spirit will assist you. He will give you divine direction. Divine direction is the best. Kò sọ̀rọ̀ kankan tí mo lè bá ẹ sọ, tí mo kàn lè bá ẹ sọ, tí mo bá bá ẹ sọ tó gba etí ọ̀tún wọlé, tó gba tòsì jáde. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ á dúró tì ẹ́, á tọ̀ ẹ́ lẹ́yìn, á wà pẹ̀lú ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ó máa dúró tì ẹ́ bí bodyguard. You are working with fleets of army all the time, like they are all around you, directing you. Má ṣe báyìí, ṣe báyìí, eléyìí ni kò ṣe. You understand? So God bless you.